Ta ló yẹ ní olórí? Apá 12. Ó ṣe díẹ̀ tá a ti bẹ̀rẹ̀ láti rí i pé arẹwà, ṣùgbọ́n tá a ní ẹwà tó ga jùlọ òun ní ìwà ẹlẹ́kọ̀ọ́, ẹni abíire àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tá a ṣe gbẹ̀yìn, apá 11, òun láti sọ wípé aláṣìírí ló yẹ ní olórí, ẹni tó lè fi àṣírí pamọ́, tí kì í ṣe asọ̀rọ̀ sọ bótò, ẹni tí ẹnu ẹ̀ bò, ẹni tí ẹnu ẹ̀ mẹ́nu, òun ni ó yẹ ní olórí. Kódà kó tó kan ìpele olórí, ẹni tí ẹnu ẹ̀ ò bò kò ṣeé mú lọ́rẹ̀ẹ́, kò ṣeé fẹ́ lọ́kọ fún ẹnikẹ́ni, kò ṣeé fẹ́ láya fún ẹnikẹ́ni, kò ṣeé gbà ní òṣìṣẹ́, kò ṣeé gbà láàyè láti rí ìyàn tán. Ṣé wàá mọ̀ yìí pé ní gbogbo ọ̀nà ní ojúṣe ààfin, ẹnikẹ́ni tó bá ní nǹkan kan ṣe pẹ̀lú ààfin, gbogbo ọ̀nà ní ojúṣe wọn ló fi ní láti ga, ìmọ̀ ojúṣe wọn ló fi ní láti ga ju ti àwọn àyè míì lọ. Lénìí, oníforítì ní nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò. Ẹni tó yẹ ní olórí, ó ní láti jẹ́ pé ẹni tó lè forítì nǹkan tí nǹkan kì í tètè sú. Kì í ṣe wípé tàìróúnjẹjẹ, kì í ṣe ìforítì ebi àbí ìforítì àìráṣọwọ̀, torí pé níbikíbi tí wọ́n á ti sọ pé ẹni yìí ọba ni, ní ààyè yẹn, nípele àwọn tó wà nínú ìlú yẹn, ọba ò ní tòṣì, torí ọba ló nílẹ̀. Lákọ̀ọ́kọ́, ọba ló nílẹ̀. Kì í ṣe tí wíwọ́n epo àbí tàìrówó rà láfi wá di wípé ebi ni olórí ń forítì. Ṣùgbọ́n nǹkan tí olórí ní láti forítì ó pọ̀ jọjọ. Lẹ́yìn tẹ́ bá rí wọn ń ta tí wọ́n wọṣọ tó rẹwà, tí wọ́n ró gẹ́gẹ́, tí wọ́n kàn dúdú, tí wọ́n wé gèlè, tí wọ́n lò pèlé, tí wọ́n rówó ṣara lọ́ṣọ̀ọ́, tí wọ́n rówó rẹ̀ṣọ́, yẹrí etí, ẹ̀gbà ọrùn àti ìlẹ̀kẹ̀ olówó iyebíye. Lẹ́yìn gbogbo yẹn, nǹkan tí ojúṣe ìjẹ́ olórí tó gbé lé obìnrin léjìká, obìnrin tó bá ṣe ayaba, nǹkan tí ojúṣe ìjẹ́ olórí máa gbé lé léjìká, èèyàn tí ò bá ní okun inú, kì í ṣe okun ìta lólórí nílò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, torí kì í ṣe pé wọ́n ní kó wá roko, wọn ò sì ní kó wá ru kọ́ńkéré, ṣùgbọ́n okun inú, èèyàn tí ò bá ní okun inú, ẹ̀mí ẹ̀ ò ní gbé. Èèyàn tí ò bá ní ìkóra ẹni níjàánu, èèyàn tí ò bá ní forítì, ẹ̀mí ẹ̀ ò ní gbé. Ṣàṣà ní obìnrin tá máa jíbọ̀ láàárọ̀ kùtù ayé, tá wá máa ronú wípé ọba ni òun fẹ́ fẹ́. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ tí ẹ fi ní rò ní wípé kò sẹ́ni tí ò mọ̀ ẹrú jẹjẹ láàfin. Nígbà tí irú wa wà ní kékeré, ibi tí ṣọ́ọ̀bù màmá mi wà kò fi bẹ́ẹ̀ jìnnà sáàfin, agbègbè kan náà ni. Ní iwájú ààfin ọba gangan lọjà wà. Wọ́n lè rán ọmọ kékeré kó lọ ra nǹkan wá ní ọjà. Ní iwájú ṣọ́ọ̀bù màmá mi yẹn, tí n bá ń gbà lọ tààrà, mo lè máa gbà lọ bẹ́ẹ̀ kí n déwájú ààfin, kí n wá sọdá sí ọjà, torí ẹ̀gbẹ́ kan náà ló bọ́ sí. Èèyàn á yírọ níbì kan, ṣùgbọ́n ẹ̀gbẹ́ kan náà ni. Ẹ̀gbẹ́ ibẹ̀ yẹn ló yẹ kí n máa gbà lọ tààrà, kí n wá déwájú ààfin, kí n sọdá sọjà. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ o, ẹrú jẹ́jẹ́ láàfin kò ń ṣayé ìsìn. Nítorí náà tí má ti kúrò ní ṣọ́ọ̀bù màmá mi gẹ́rẹ́ báyìí ni màá ti sọdá sódì kejì. Ẹ̀rù bó ló yẹ fẹ́ gbà wá ọmọ kékeré, bó ni wàá ṣe láyàláyà tí wàá kàn máa rìn gbèrègbèrè lẹ́gbẹ̀ẹ́ ààfin. Ààfin yẹn nígbà náà, kóòtù wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀, post office wà lẹ́gbẹ̀ẹ́ ibẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n á fi tí gbogbo àwọn ilé àgbékalẹ̀ tí wọ́n máa ń kọ dákẹ́ ariwo sí ló yí bẹ́ẹ̀ po.
Kódà ẹ̀rù kóòtù gan á máa bà ẹ́, bí pé tó bá kọjá níwájú kóòtù báyìí, ọlọ́pàá kàn gbé ẹ lọ síwájú adájọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rù post office gan kò dàbí ayé ìsìn tó jẹ́ pé àwọn ọmọ kéékèèké, wọ́n ti mú wọn káàkiri lọ síbi ìgbafẹ́, wọ́n ti mú wọn lọ síbi tí wọ́n ti lọ kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ orí ìrìn, sọ pé nǹkan báyìí bẹ́ẹ̀ lè jẹjẹ́, báyìí ní ṣe jẹ́. Wọ́n á ti ka oríṣiríṣi àwọn ìwé kéékèèké tá a sọ nǹkan tí àwọn ilé iṣẹ́ wọ̀nyẹn tó dúró fún, wọ́n á ti sọ fún wọn. Nígbà tiwa, báwo ló yẹ fẹ́ máa lọ síwájú kóòtù kó máa kọjá, kó máa ta fèlèfèlè àbí kó máa sọ̀rọ̀? O lè ṣe bẹ́ẹ̀. Àbí ààfin, ẹ̀rù jẹjẹ láàfin. Nítorí náà ṣàṣà ní ọ̀dọ́bìnrin tá máa jíbọ̀ láàárọ̀ ayé ẹ̀ tá a máa ronú pọ̀ bá lòun fẹ́fẹ́. Ẹ̀rù abẹ́ ẹ̀ gan, ẹ̀rù abá ẹ̀. Ṣùgbọ́n kálukú la máa rò pé a máa ronú àti fẹ́ ẹgbẹ́ ẹ̀ lọ́pọ̀lọpọ̀ pọ̀, máa ronú àti fẹ́ ẹgbẹ́ ẹ̀, ẹni tó fi díẹ̀ bí atẹ̀jọ́ jójú ẹgbẹ́ tẹ̀lẹ́jọ́ ṣeré, tẹ̀lé fararora yín, jọ sọ̀rọ̀ bí ẹgbẹ́, jọ ṣeré bí ẹgbẹ́ lèèyàn máa ń kọ́kọ́ rò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá náà, kì í ṣe pé bí àtòrí kò fẹ́ fẹ́ gbẹ́ wa máa ronú pé o ò ní bu ọlá ọkọ fún bó ṣe máa ń kọ́yàn ńgbà yẹn nìyẹn. Kéèyàn tí wàá máa rò ó pé ah, òun wá ń ronú ọba, kò fẹ́ fọ́ba, bóyá wà á ti wá rí olórí, wà á ti rí àwọn olórí, o ti gbọ́n gan, wà á ti gbọ́n dáadáa, wà á ti wá rí àwọn àgbàlagbà tí wọ́n jọkọ àtìyàwó tọkọ ń ṣọba ṣùgbọ́n tí yà ń jẹ́ àbí tí wọ́n máa ń jà, wà á ti lóye wípé èyí tí ò ń ṣọba gan wàhálà wà ń bẹ̀, wà á ti lóye yẹn. Àwọn tí kò, ìgbà tí wàá fi máa nírú òye yẹn á ti bọ́, torí wàá ti lọ́kọ, wàá ti dàgbà, wàá ti ọba kẹ̀dẹ̀rẹ́, bóyá òun náà ti níyàwó kó tó wá jọba. Nítorí náà pé wọ́n ń fọ́ba kì í ṣe nǹkan téèyàn ń rò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba nígbà yẹn náà ló jẹ́ pé wọ́n á kàn fọmọ tàwọn lọ́rẹ, àbí kán ti fẹ́ra wọn kó tó jọba. Èyí obìnrin gan lè má mọ̀ yìí pé ọba lọ́la lẹni tó ń pẹ̀lú ẹ̀jọ́ dà nǹkan pọ̀. Á kàn wá kàn wọ́n kú, wá kàn rí pé ó kàn ẹ́ kú pé ẹ ìwọ lọ́ba ẹ. Tá máa sọ fẹ́ lòmíì gan pé ọkọ ẹ̀ tán ti jọ ń ṣègbè ayé wọn bí ọkọ àtìyàwó náà, wọ́n á sọ fún pé ifá mu ó fẹ́ jọba. À obìnrin míì gan ẹ̀rù àtúnkọ́kọ́ bá pé ẹ pé kí ni ìmí àti ẹ̀ lòun ò ṣe pé ọba kọ́ lòun fẹ́, pé èèyàn á dárúkọ ẹ̀ pé Jubril lòun fẹ́ kí ìṣọba. Ìdí dẹ̀ ni wípé gbogbo wa tó tóbi tí mò ń ṣe látẹ̀kàn ni wípé àwọn èèyàn mọ̀ wípé ẹ̀rù jẹjẹ la fi ojúṣe sì ga ń bẹ̀, wípé àti mọjó àyè yẹn jó, ó gba ẹ̀kọ́ gidigidi, ó gba ẹ̀kọ́ gan. Nígbà tí ẹ bá ti yálà o ti fẹ́ ẹni yẹn tẹ́lẹ̀ ni o, bàbá rẹ àbí ìyá rẹ lọ fi ọ́ ta ọba lọ́rẹ ni o, àbí ọ̀nàkọnà o ṣáà ti wá débẹ̀, ẹ ti wá jó, ẹ ti wúyè, gbogbo èèyàn ti wá ń pè ẹ́ ní olórí, ayaba. Àwọn tí sìn wọ́n á máa pera wọn ní queen, wọ́n ti wá ń pè ẹ́ ní queen. Tó bá wá débi kan, gbogbo èèyàn ń dìde dúró fún ẹ, wọ́n ń kí ẹ káàbọ̀ lọ́nà àrà, lọ́nà tó yàtọ̀, tó tayọ tàwọn ẹgbẹ́ ẹ. Gbogbo iyì yẹn ti wá ń tẹ̀lé ẹ. Ibi tójúṣe á ti kọ́kọ́ lajú, tí wàá ti kọ́kọ́ pàdé ojúṣe, ká mú ní ti àsìkò tá a wà yìí báyìí tí íńtánẹ́ẹ̀tì ti wà, tí social media ti wà, ibi tí wàá ti kọ́kọ́ wà ní ìdojúkojú pẹ̀lú ojúṣe ni wípé Instagram, social media, WhatsApp post tó ń rí tẹ́lẹ̀ tó fi máa ń rẹ́rìn-ín, ọ̀rọ̀ àwọn kan ni. Ẹ̀hẹ́n, wọ́n lẹ́nìkan ṣe kinní kan, ẹ̀hẹ́n, wọ́n lẹ́nìkan ṣe kinní kan, tó fi ń rẹ́rìn-ín. Tó bá ti máa gbé báyìí, ọ̀rọ̀ ọkọ ẹ, ọ̀rọ̀ ìtẹ́ yín, ọ̀rọ̀ ààfin yín, ọ̀rọ̀ ìlú yín ni wàá rí pé ó wà lórí àtẹ tí gbogbo èèyàn ń bu ẹnu lù káàkiri, òun ló máa rí pé ó wà ńbẹ̀. Tí ẹlòmíì nǹkan tó máa fojú wọn rí, torí kò sí bí wọ́n á ṣe ńgbà míì tó máa porí ahun, wọ́n á tún porí ìkòkò tán fi sè é. Nǹkan tí ojú yín máa rí, ìwọ gan tó rò pé ojókòó jẹ́jẹ́ pé o kò wá fẹ́ ọba, wọ́n á wọ́ọ̀dì ẹ̀ tuurutu. Àtèyí tó ṣe, àtèyí tó ṣe, wọ́n á lò ṣe. Ẹni tí ò bá ní okun inú, ó lè ní irú kí ni gbogbo eléyìí báyìí o, Ajá tó ń gbó lásán, ajá tó ń gbó ló máa mú pòrúurú ọkàn tá ní à eléyìí pọ̀ jù, eléyìí ti pọ̀ jù. Lẹ́yìn ìgbà náà, oríṣiríṣi mo máa ń wo àwọn olórí kan ní ààfin wọn, ojoojúmọ́ ayé ni bí orò bí ọdún. Bọ́dẹ̀ ṣe wá ró gẹ́gẹ́ tán kàn dúdú yẹn, nígbà míì ibi tí wọ́n máa fi ẹsẹ̀ rìn pẹ̀lú aṣọ yẹn àti wọ́n ti ẹni tó fẹ́ jáde bí olórí á fẹ́ wọ bàtà tó gbé níyì, bàtà tó gbé níyì tá jẹ́ kó lè rìn bí olórí. Wọ́n á gẹ́gẹ́lè gẹ́ngẹ́, wọ́n á ṣán àtíkè pancake mójú, wọ́n á ṣàfẹ́ dúró dúró dáadáa, dùn wò lójú. Ojúṣe yẹn lè wá gba pé kí wọ́n rin ibi tá fẹ́ tó ìdajì máìlì ńgbà mi máa máa wò wọ́n, wọ́n máa wà síkán. Ọ̀pọ̀lọpọ̀ ibi iyì yẹn ni wọ́n máa ń wò, wọn kì í wo bí ojúṣe tó wà ńbẹ̀ tó sì pọ̀ lọ rẹ̀rẹ̀rẹ̀. Ó wá lè sọ pé ẹ jáde lánàá, ó jáde lénìí, wọ́n á fi ẹ́ wé ṣé Vashti lobìnrin yẹn jẹ́ nínú Christian, àwọn onígbàgbọ́, tí ọkọ ẹ̀ ní kó wá jó, kó wá gbàlejò ẹni ẹlẹ́ni, bóyá ó rẹ̀ àkúkú mọ̀, ó lóun kò ṣàdáhùn ni. Ó dàbí pé yẹn ni Esther wá rọ́pò, mi ò mọ ìtàn yẹn dáadáa. Nítorí náà, gbogbo ìgbà tí ọba fẹ́ kó máa jáde, kó máa ró gẹ́gẹ́, kó máa kàn dúdú, kó máa wégèlè, kó máa kun pancake, kán máa ní olórí ọba ló ń lọ yẹn, ó gbọ́dọ̀ ṣetán láti wà ń bẹ̀. Ojúṣe òdẹ kì í tán láàfin, orò kì í tán láàfin, ọdún kì í tán láàfin, àṣeyẹ kì í tán láàfin. Ìyẹn lásán ó ti tó ṣẹ́. Ẹni tí ò bá múra fún á wọ̀ lọ́rùn. Yàtọ̀ sí tààfin yín, bẹ́ẹ̀ ni gbogbo ibi tí wọ́n bá ń pe ọba sí, ọba ò lè máa dá lọ gbogbo ẹ̀. Ẹ̀yin yẹn náà lẹ́mọ̀ ṣe tí ọba ń lé, tí ọba lóko. Ẹ̀yin náà lẹ́lọ́ máa ṣojú ọba káàkiri níbi tó súnmọ́ àti lọ́nà jíjìn. Gbogbo wọn yẹn náà tún wà ń bẹ̀. Lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká mú Ifẹ̀ fún àpẹẹrẹ. Irú ijọ́ tí wọ́n bá ń gbé adé arè yẹn báyìí, gbogbo àwọn olórí yẹn, hílà hílò lẹ́mí wọ́n máa wà, wọ́n máa wọlé àdúrà ni. Olúwa jọ̀ọ́ lọ láyọ̀, Olúwa jọ̀ọ́ bọ̀ láyọ̀ ni wọ́n máa máa gbàdúrà. Gbogbo ojúṣe wọ̀nyẹn ó pọ̀. Tó bá lè jẹ́ pé nígbà tí ẹ̀kọ́ sì rinlẹ̀ ni, máṣu-mátọ̀ ó pọ̀ láàfin débi pé àwọn máṣu-mátọ̀ kan ó kan aráàta. Kódà níbòmíì, wọ́n á ti gbé sẹ́nu gate pé wọn kì í mú umbrella wọ bí, wọn kì í ṣe kinní kan bí, wọn kì í ṣe kinní kan bí, wọ́n á tó lọ rẹ́rẹ́rẹ́. Ìwọ̀nba nìyẹn fáwọn àlejò. Àwọn tó wá ń gbé bẹ̀ gangan gangan, ẹ̀kọ́ tí wọ́n ní láti kọ́ kì í ṣe kékeré. Nígbà tó bá kúrò níbi báyé ò tiẹ̀ ṣe máa fi orúkọ yín kun ẹnu káàkiri nínú ìgboro ayé, lórí ilẹ̀ àti lórí ayélujára, bí wọ́n tiẹ̀ ṣe máa fà yín, wọ́n á máa wọ́ yín tuurutu bí generator I better pass my neighbor. Èèyàn tẹ́mi ẹ̀ ò bá wọ́n á tún wọ́n á tó máa ń sọ̀rọ̀ olórí, wọ́n á sọ̀rọ̀ yẹ, wọ́n á sọ̀rọ̀ bàbẹ́ lórí pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ọba tó lọ fẹ́. Lẹ́yìn yẹn, lẹ́yìn ojúṣe gan ojoojúmọ́, orò, ọdún, ètò gbogbo ẹ̀gbàlejò, lẹ́yìn yẹn, lẹ́yìn pé gbogbo òfin tẹ́ ní láti pamọ́, lẹ́yìn gbogbo yẹn ló wá kan àwọn ẹbí. Kò sì sẹ́bí tí ó fẹ̀ jẹ́ bí ọba lọ. Ẹbí ọba, ọba tí ò wọ̀ látọ̀run yóò níyà, yóò ní bàbá, yóò lẹ́gbọ̀n, yóò lábúrò. Gbogbo wọn náà lẹ́ẹ̀ máa ní láti máa. Nítòótọ́, nílẹ̀ Yorùbá, ìyàwó máa ń tẹríba fún àwọn ẹbí ọkọ, ṣùgbọ́n ìtẹríba tó lórí yẹn, ó tún ṣe ìyàwó mi, ìyàwó tí ń ṣe ìyàwó ọba, tó bá ó lè ṣe tiẹ̀ bó ṣe wù ú, kẹ́nìkankan má gbọ́ pé tiẹ̀ wù àbàjẹ́ kan àbí kó ṣe nǹkan kan kò bójú mu, ẹnìkankan lè má gbọ́, kán máa jàjà wọn ń bẹ̀. Ṣùgbọ́n ní ààfin, téèyàn méjì bá ti gbọ́, èèyàn mẹ́ta gbọ́. Bí agbo yẹn ṣe fẹ̀ tó náà ni ẹjọ́ rẹ̀ ó ṣe tàn kálẹ̀ tó káàkiri. Lẹ́yìn yẹn ni wípé nígbà tí àwọn ẹgbẹ́ ẹ, tí àwọn àtọkọ wọn, tí wọ́n á wọ aṣọ ìgbàlódé, aṣọ òyìnbó, tí wọ́n á lọ sí sínímà, tí wọ́n á lọ wo fíìmù, ọmọ ọ̀rẹ́ wọn ń ṣe birthday, wọ́n á jọ lọ bẹ̀.
Ọkọ àtìyàwó á dìde, wọn á jọ jó, wọn á bọ́mọ wọn jó, wọn á ṣe bó ṣe wù wọ́n, wọn á jẹun, wọn á jẹ súyà, wọn á jà sun, wọn á ṣe bó ṣe wù wọ́n. O ò lè ṣe gbogbo yẹn mọ́. Bí òfin ṣe yí ẹ ká nínú ilé yẹn po, bẹ́ẹ̀ náà ni òfin yẹn tún dè ẹ́ ní gbogbo bòmíì tó bá ń lọ. Ẹlòmíì, ojoojúmọ́, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lòun àtọkọ ẹ máa ríra. Wọ́n á jọ sùn sórí ibùsùn kan náà, wọ́n á jọ jí. Kí la fẹ́ jẹ láàárọ̀ yìí? Wọ́n á jọ sọ. Kí ni kí n ṣèdè ẹ lálẹ́? Wọ́n á jọ sọ. Ọba ti wá tayọ gbogbo wọn yẹn. Ìyẹn dá lórí bí ọba yẹn bá ṣe, bí gúrùjì ọba yẹn bá ṣe jí tó, wọ́n rò lórí náà tó lè máa sóúnjẹ. Ṣùgbọ́n láwọn àyè míì, ẹlòmíì lè má rí ọba fún ọ̀sẹ̀ kan, oṣù kan, tí àwọn ẹgbẹ́ ẹ̀ sì ń rí ọkọ wọn lójoojúmọ́ tí wọ́n jọ máa ń jáde. Àjẹká pàdé, ìkan lè kúrò ní ọ́fíìsì bí tó ti ń ṣiṣẹ́, kíkan kúrò lọ́fíìsì bí tó ti ń ṣiṣẹ́, kán pàdé ní the same restaurant. Ọkọ lè kúrò lọ́fíìsì ẹ̀ kó lọ gbéyàwó ẹ̀ níbi iṣẹ́, kó jọ lọ ní lunch. Wọ́n dẹ̀ ti jọ jẹ breakfast ńlé, kó tún jọ jẹ lálẹ́. Tí o ò bá ní okun inú, gbogbo àwọn àwòrán tó ti fi ọpọlọ ẹ̀ yà bí ìgbé ayé ọkọ àtìyàwó ṣe máa ń rí, nígbà tó bá dáàfin, tó bá rí wípé ìrírí ẹ gangan tó ń kojú ó yàtọ̀ sí gbogbo àwòrán tó ti yà sọpọlọ yẹn, ẹni tí ò bá ní okun inú kò ní lè dúró, ẹ̀mí ẹ̀ á gbọ̀n, gbogbo nǹkan ò ní tẹ́ lọ́rùn. Bàdẹ̀ ṣe wá ń sọ yẹn náà wípé ebi ò lè pààyàn láàfin. Ọ̀tọ̀ ní ebi, ọ̀tọ̀ ní àfojúsùn tiẹ̀ fún ìgbé ayé tiẹ̀, ọ̀tọ̀ ní pé ìwọ gangan láyé ẹ̀, nǹkan báyìí ló lálàá tó fẹ́ ṣe. Lóòótọ́, wàá róúnjẹ jẹ, wàá rí aṣọ wọ̀, ò ní ní òmìnira àti lọ sá eré ìje ẹ bí ẹnìkan tí ò sí nǹkan tó dè mọ́lẹ̀, tó ní àlá dáadáa tó fẹ́ ṣe fún ayé ẹ̀. Ò ní ní òmìnira àti sá eré ìje yẹn bó o ṣe fẹ́. Gbogbo nǹkan tí wọ́n sì ń wò níta wípé ilé ọlá ló bọ́ sí, owó ló wà ń bẹ̀, ó lè má tó bẹ́ẹ̀, kó jẹ́ pé pancake àtàṣọ àti bàtà yẹn náà la rí. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ yìí náà nígbà míì, ó lè jẹ́ ẹnìkan tó súnmọ́ ààfin ara fún ẹ, ẹnìkan tó ń bọ̀ láti ìlú òyìnbó, ẹ̀bùn á pọ̀ nú ẹ̀ bí àwọn ìyàwó pásítọ̀ náà ni. Ṣùgbọ́n nígbà tó bá wọ̀, gbogbo èèyàn á rò pé ọlá yẹn níṣe ló sùn ẹ́ bọ̀. Wọn ò ní mọ̀ wípé Olúwa là ń bẹ̀ náà ni, Olúwa là ń ìpele Olúwa là ń bẹ̀ náà ló wà. Ìwọ sì rèé, ipò olórí tó gbà, ó ti gba òmìnira àti sá eré ìje báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń sá, ó ti gba òmìnira àti ọ̀sùn báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń ọ̀sùn, ó ti gbà kúrò lọ́wọ́ ẹ̀. Àwọn iṣẹ́ kan wà táwọn ẹgbẹ́ ẹ̀ máa ṣe. Ẹgbẹ́ ẹ̀ lè lọ gbé container nísìnyí, kó bọ́ sí àsùàní, kó máa lagole lórí. Nígbà tí wọ́n ti lẹ àpèlé olórí, wọ́n ti lẹ̀ mọ́ ẹ lára, ò lè ṣe bẹ́ẹ̀, ò lè ṣe bẹ́ẹ̀. Nítorí náà, ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ń wò tí wọ́n wọṣọ, má jẹ́ kó wọ̀ ẹ́ lójú. Tí ìpín ẹ̀ bá yan láti jẹ́ olórí, wà bára ẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n mo á sọ pé torí pé ẹni tí ìpín ẹ̀ yàn láti jẹ́ lọ, because ẹni tí ìpín ẹ̀ bá yàn á lè farabalẹ̀, á lè forí tì í tá a fi gbẹ́rù ẹ̀dá kẹsàn-án. Ọlọ́run lè bá ṣe kó padà dìyà ọba lójú ẹ̀mí ẹ̀, kó tó darúgbó, kó tún kó gba iye olórí, kó tún gba iye ìyá ọba lẹ́yìn ọ̀la. Ọlọ́run lè bá ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìwọ tó kàn ń wò látòkèrè, tí ìpín ẹ̀ ò yàn, tó wá fẹ́ fagídí ṣe kọ́ ṣáà lè pè ẹ́ lólórí yìí, irú yín sì rèé lẹ́ẹ̀padà wá tú ọba síta tó jẹ́ pé àtẹ̀yí tí ò tiẹ̀ ibi tí ìyà ò jẹ yín dé, ẹ máa padà wá sọ. Torí ìforítì tí wọ́n fi ń ṣolórí ẹ ní aṣọ ló ń wù yín, yẹrí etí, ẹ̀gbà ọrùn, ìlẹ̀kẹ̀ ló ń wù yín. Bí gbogbo èèyàn ṣe dìde nígbà tí ó wọ ibi àṣeyẹ tí wọ́n kí pé sáà kí o tán kí ọba mọ́ ọ lára ló ń wù yín. Ẹ mọ nǹkan tí àwọn olórí wọ̀nyẹn náà tí wọ́n ń forítì nínú ilé. Ìwọ tó bá ti wá mọ̀ pé o ò ní forítì, má wulẹ̀ lọbẹ̀, má ṣojú kòkòrò ẹ̀. Kódà tí ọba kan bá lóun fẹ́ fẹ́ ẹ, níṣe ni kò sá. Torí ọba mi nǹkan tó fẹ́ fẹ́ yàwó, gbogbo nǹkan tá à ń sọ yìí, òun gan ò mọ̀ pé àwọn àmúyẹ tó yẹ kóun ó wò lára ẹni tí ó ṣolórí leléyìí kó tó fẹ́.
Irú yín lẹ́wàá kó ọba síta, tẹ́wàá ẹ̀ kàn ẹ̀ sọ́ di iṣu ata yányan. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe wá kó ọba síta yẹn, bẹ́ẹ̀ ṣe ń kó ẹ̀rẹ̀ yẹn bára yín, tẹ́ ń kó bá òbí tó wù yín, torí ńgbà tẹ́ bá ṣe bẹ́ẹ̀ tán, wọ́n á kọ́kọ́ ní ta ni ìyá tó wò, ta ni ìyá tó tọ́, ta ni bàbá tó bí. Ẹ kó bá ìran yín, bẹ́ẹ̀ lẹ́ kó bá ọba. Gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kó gbọ́ nípa ọba níta gbangba, ẹ wà sọ lórí atẹ́gùn. Nígbà tẹ́ bá kó bá ọba tán, lẹ́ẹ̀ kó bá gbogbo ìlú yẹn, ẹ kó bá gbogbo ìlú yẹn pátápátá. Wọn máa ní àṣebó lórí ìlú yín ní kíní kan, ṣe bàbá ìlú yín náà ló ṣe kíní kan. Nítorí náà, ẹni tó yẹ ní olórí, ẹni tó ní forítì ni. Ìwọ ọba gbọ́, ìwọ ọba lọ́la gbọ́. Àìwá mọba lọ́la láàrin gbogbo ọmọọba, o lè má jọba lọ́la. Ìwọ ọmọ ọba lẹ́ni gbọ́ wípé tó o bá fẹ́ yan ìyàwó tó sì mọ̀ pé ó ṣeé ṣe kó o jọba lọ́la, tàbí o tiẹ̀ ti jọba, o wá tún fẹ́ fẹ́ yàwó sí, tó ráyè gbà yín láti fẹ́ yàwó tó jẹyọ kan tó ju méjì lọ, iye tẹ́ bá fẹ́ ni. Ẹ lọ wo gbogbo àwọn àmúyẹ wọ̀nyí, a ti ṣe ní fídíò kíní, eléyìí ní ẹlẹ́ẹ̀kejìlá, ó sì kù bí àyè bá ṣe gbà mí, n ó ṣe tán. Tá bá dẹ̀ ṣe yẹn tán, a fẹ́ bójú wo ìṣe àwọn ọba. Ẹ lọ gbọ́, ẹ yan re, ẹ má bàa gbé ara yín, ẹbí yín, ìkọ̀kọ̀ yín, ìlú yín, kẹ má bàa gbé sórí àtẹ àbùkù nígbà tó bá yá nítorí àṣìyàn. Ó tán lẹ́nu, ó kù níkùn, Ọlọ́run má jẹ́ á sọ̀rọ̀ tán. Níbí ni a ó fi àdàgbẹ́ ẹ̀rọ sí fún ti sáà yìí, ṣùgbọ́n a tún mọ̀ pàdé láìpẹ́. Ẹ ṣeun.